Àwọn kò tí ṣẹ́kù ṣẹ́kù wọ́n wá bá síyàn lóní wọ́n kọ́ sára sí wa wípé tẹ̀síwájú má fà sẹ́yìn, ẹ̀yin lógo, ẹ̀yin lógo, ẹ̀yin ní wọ́n ẹ̀fọ́ pẹ́kun ẹ̀fọ́ pẹ́kun. Bàbá lókè dá wa sí, dá wa sí lẹ́nu fẹ́ràn fún.
You are competent. Òkájú ẹ̀, Yorùbá ní bó àwọn òkà ló ìlú yíya ní ìyá òkájú ẹ̀. Yes, àwa náà ní káwa náà tún wà bẹ́ẹ̀ láìpẹ́ ó yọ̀ ní mo ní mélòó ní ìdí yẹn tó máa fi wé ti Bísí? Mélòó ní tiẹ̀ tó fẹ́ fi wé ti Bísí? Kókó ní tiẹ̀ ti Bísí bá yẹ ìsìn báyìí, ẹ máa ràn bí ó ní. Bẹ́ẹ̀ ni, káwọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àdúrà nítorí pé Ọlọ́run tó ṣọ́ wa wá ìwòyí àná báyìí, òjò yẹn ń pọn bí nǹkan míì ni. Ó kọjá, òjò gba, ó gba bàtà lẹ́sẹ̀ ọmọ mi lánàá. Ẹsẹ̀ kan ló fi ló ń lò báyìí, a máa manage ẹ̀ tá a máa fi délé lẹ́rọ̀. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún wa ní ojú ọjọ́ tòní. Ẹni tí Ọlọ́run bá yọ̀ǹda, ìṣókí ni àdúrà náà o. Ẹni tí Ọlọ́run bá yọ̀ǹda, ó kàn fún wa ní àdúrà ní ṣókí. Ó má gbàdúrà títí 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 tó yẹ pé gbogbo èèyàn máa fi kúrò bí tó máa ku DJ nìkan. Àwa sọ pé à DJ wa ní tó torí máìkì tó wà lọ́wọ́ yín lòun náà ṣiṣẹ́ dúró, àìjẹ́ bẹ́ẹ̀ òun á ti lọ. Ẹni tọ́lọ́run bá yọ̀ǹda, àdúrà ní ṣókàì. Daddy, please, uncle mi, uncle mi, ẹ fún wa wá fún aládùúrà ní ṣókí ṣókí. Just opening prayer, ẹ jọ̀ọ́. Opening prayer. Ah, ojú ń tì, ah, ojú lè ṣe ń tì, ojú lè ń tì mí náà. Ẹ wá fún wa lá. Mọ́mí òó, máa pẹ́ láyé, mọ́mí èé, wá jẹ́ mọ́mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, àkútú ẹ, akọ́lápá kó sẹ́nu tírélà, àtòkùntù ẹ lẹ́ẹ̀kan sí. God bless you, my grandma.
Ayérayé Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́. Agbẹ́yìnga ayé lógo àṣẹ lọ́ba àwọn ọba. Adúpẹ́ pé wọ́n dá ọjọ́ ọjọ́ pé. Adúpẹ́ wọ́n dá ìgbà ìgbà kò. Adúpẹ́ fún ààbò tẹ́ fi sí oníkálukú débi dáàdì ẹ̀gbọ́n ọpẹ́ wa. À ń lọ sínú ìwẹ̀ ìjẹ ìwẹ̀ mú náà, Olúwa ẹ máa ṣíwájú wa. Ọlọ́run ìyanu, ẹ máa ṣàkẹ́yìn wa. Ní ìpadà ohun gbogbo, ẹ jẹ́ kí ìyìn lè jẹ́ ti yín. Ẹ jẹ́ kí orin hallelujah kó gbẹnu wa kọ. Lórúkọ Jésù Kristi olùgbàlà tó olùdáǹdè wa. Olúwa Ọlọ́run àṣẹ. Ọ̀gá ògo tí ń fi àṣẹ sọ̀rọ̀. Ẹ fàṣẹ dé ẹ̀dẹ̀ àti àdúrà ládé. Jésù Olúwa wa.
Mọ́mì, grandma, ṣé ẹni bẹ́ẹ̀ ṣe kúnlẹ̀ yẹn? Ó jẹ́ kí n rántí bá ṣe máa ń ṣe chọ́ọ̀chì láyé àtijọ́. Kì í ṣe láyé ìsìn lóní gbangba. Ẹ mọ àwọn ayé àtijọ́, àwọn Catholic Church, Anglican Church, Methodist Church. Ẹ mọ̀, gbọ́ngàn ohùn mi Olúwa. Ẹ ti rántí torí bẹ́ẹ̀ ṣe kúnlẹ̀ bẹ́ẹ̀ mo ṣe mọ̀ pé àwọn church ayé àtijọ́ yẹn, ẹ̀yin náà belong sí. Thank you very much. Ẹ bá mi pàtẹ́wọ́ fún grandma. Now we are inviting our able chairman. Ah, gbogbo wa pátápátá la máa dìde fún chairman wa. Gbogbo wa, tá bá ti pé 120 years, a lè jókòó. If tá bá ti above 120, ní Ghana kò sárúgbó Ghana.
Ṣùgbọ́n mi ò tó ní gbé dìde o. Ẹ jẹ́ kí gbogbo wa pátápátá ká dìde fún chairman wa. Wọ́n ti ń wọlé bọ̀. Ẹ jẹ́ ká dìde gbogbo wa pátápátá. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká dìde fún chairman wa. Ẹ tí mọ chairman tá à ń sọ o. Ẹ jẹ́ ká dìde fún chairman wa. Wọ́n ti ń wọlé bọ̀. Mi ì tí rí kẹ́ dìde o. Èmi kọ́ lẹ dìde fún o. Èmi kọ́ lẹ dìde fún o. Chairman wa ti ń wọlé bọ̀. Chairman wa ti ń wọlé bọ̀. Ẹ jẹ́ ká dìde fún chairman wa. Ẹ jẹ́ ká dìde fún chairman wa. Jésù Kristi, ọba ìyanu, ọba ìkú, ọba ìṣá, ọba ìpapòdà, ọba àná, ọba òní, ọba títí láé, ọba tó máa ń bẹ nígbà táyé bá ń bẹ, eléyìí tí ò máa bẹ nígbà táyé ò bá sí mọ́, nítorí pé Celestial ni mọ́mì, àwa máa sọ pé Olúwa, àwa ọmọ rẹ̀ dé.
Láti gbóhùn ẹ̀bẹ̀ wa sí ọ. Gẹ́gẹ́ bí ó ti gbọ́ àdúrà Èlíjà, jọ̀wọ́ gbọ́ àdúrà wa.
Jésù Olúwa wa, àmín. Jésù Kristi Ọlọ́run ọba ọ̀gá ògo, òun ni alága tó ju gbogbo alága lọ. Nígbà tí mo ní kẹ́ ẹ dìde, rò pé mi lè fẹ́ dìde fún. No, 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 àmì alága mi níbi jù sí Jésù Kristi Olúwa wa. Ẹ bá mi jókòó. Nígbà yìí mo gbàdúrà pé oúnjẹ tá a máa jẹ léyìí àti omi tí a máa mú kò ní sápá wa lórí o. Bá a bá ti jẹ kan péré, ẹ jẹ́ ká yó o. Torí ẹlòmíì ṣì máa jẹ. Bá a bá ti jẹ one plate pé ẹyẹ ẹyẹ ẹyin ẹlẹ́nu ẹ̀ máa ń gba méjì méjì, sorry. Ẹ bá ti jẹ ẹ̀kan péré. Bẹ́ẹ̀ bá ti gba ẹ̀kan péré, èmi kan ní mọ̀ sọ yìí. Ẹ ṣáà ti jọra yìí, ẹ mú mi omi lọ́wọ́ àti drinks ó pọ̀ rẹpẹtẹ, kẹ mú kẹra mú lẹ́rọ̀. Mo gbà ládùúrà pé àtúnjẹ àtomi tá a máa mú lẹ́nu kò ní sápá wa lórí. Lórúkọ Jésù Olúwa wa, àmín. Báyìí ni ètò ṣe máa lọ, yes. Wọ́n ní oníkọlà jẹ́ ó ṣe é. Bí wọ́n máa ṣe jó leléyìí, àwọn ẹbí wọ́n ṣe kankan. Wọ́n rọra ṣe gbogbo àwọn nǹkan tó máa ṣe ní Thursday, Friday. Wọ́n wá fi eléyìí ṣe ókè o. Enjoyment galore, grand finale. Tó bá ti wá di lọ́la, wọ́n wá lọ ṣèdúpẹ́. Wọ́n fún ọmọ ẹgbẹ́ Thanksgiving wípé àwọn gbẹ̀yìn arúgbó àwọn láṣẹ ìmọ̀ gbogbo ara máa bẹ̀rù arúgbó wa. Ẹni àkọ́kọ́ tí a máa kọ́kọ́ pè tó bá ti yá, torí pé Ọláolúwa Praise ó sì máa sọ̀rọ̀ sí wa ní ìbàdí. Ọláolúwa Praise, mo fẹ́ kọ́ṣẹ́ lábẹ́ iṣẹ́ ní bọ́ọ̀lù. Tá ń sọ̀rọ̀. Ọláolúwa ni mo bá wí, mi ò bọ́ mọ́ ẹ̀yìn torí òbí tẹ̀lé ń le. Àwọn torí ẹ̀yìn bọ̀rọ̀ pọ́sì, bọ̀rọ̀ pọ́sì lè yí bọ̀rọ̀ pọ́sì. Ẹ̀hẹ́n, ṣé mo ní kọ́ṣẹ́ lábẹ́ yín? Ẹni àkọ́kọ́ tá a máa pè nígbà tó bá yá òun ni Mrs. Modúpẹ́ Amadu, aka Ìyá Búkì. Bẹ́ẹ̀ ni, àwọn ni olórí ẹbí, olórí ẹbí káfàtà láṣẹ Èdùmàrè, ẹni wájú ní ẹ̀mí tẹ̀lé ẹ̀yìn láṣẹ Èdùmàrè. Ẹni kejì ní Kẹ́hìndé Ógbè, onímọ̀ tí sẹ́wà ẹlẹ́jì rẹ̀ sẹ́wà ẹlẹ́jì rẹ̀ sẹ́wà ẹlẹ́jì rẹ̀ o. Àwọn ní ẹni kejì tó máa tẹ̀lé. Lẹ́yìn náà ni Mr. Ọmọṣọlá Ógbè, bẹ́ẹ̀ ni Àmàǹbò, àwọn náà máa ti ṣe kí ni, wọ́n ti máa kàn, wọ́n máa ta, wọ́n máa ti máa tàdíréke. Lẹ́yìn wọn ni Alhaji Jubril Amadu, bẹ́ẹ̀ ni kọ́ńtì tí mo bá ti gbà jáde mi má bínú. Ṣẹ̀mọ̀ fún àwọn pronunciation kan wà dé èèyàn fẹ́ kán lẹ́yìn máa fẹ́ yọ̀ dànù. Lẹ́yìn wọn ni Amdalat Amadu. Lẹ́yìn Amdalat ni Fatima Amadu. Lẹ́yìn Fatima, àwọn ni Mr. Olúṣọlá Ọlákúnlé Àjàyí. Samola. Ṣé mo gbà á? Mo gba Samola. Samola. Lẹ́yìn wọn ni Bùkọ́lá Blue Amadu. Ṣé mo tún gbà á? Mo gbọ́dọ̀ fi blue sí ẹ̀. Lẹ́yìn náà ni Fúnmi.
Ẹ ṣàdúrà fún wọn ní ṣókí. Ẹ ṣé mà. Ẹ kú dédé àsìkò yìí mà. Ẹ káàsán o. Ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín fún àwọn tó gbọ́ yín lé?
Orúkọ mi ni Front Page Service. Front Page Paper.
Ẹni gbọ́ngàn nìyá tó kọ́ ẹ jọ̀ọ́, màmá tó ṣaláìsí ẹ jọ̀ọ́, báwo ni ẹ sọ nípa wọn?
Màmá dáadáa ni wọ́n. Àwọn náà bàbá wà láyé, wọ́n máa ń máa kọ́ ìlú jẹ. Torí ẹ̀, ọmọ wọn ni pé ká ṣe oúnjẹ púpọ̀ rẹpẹtẹ, káwọn oúnjẹ kan tó kí wọ́n.
Olúwa ṣeun. Ní ṣókí, kí ni nǹkan tẹ́ lè sọ nípa wọn?
Màmá dáadáa ni wọ́n, máa ń jẹ́yàn dáadáa. Wọ́n láìsí wọn. Wọ́n máa ń kọ́ ìlú jẹ nígbà ayé wọn.
Ẹ ṣàdúrà fún wọn.
Ọlọ́run kó tọ́ wọn sáré rere. Ẹ̀yin wọn má ṣe bàjẹ́. Gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ dáàbò bò wọ́n.
Ẹ ṣé mà.
Mímímí lójú owó ìwọ̀n lórí máa ń bá wọ ọmọ tó rò ó wọlé tuntun wọn. Bàbá wíjẹ́ bàbá wíjẹ́ iná tí wọ́n dá ìlú wọ́n pẹ́ gbogbo wọ́n ní lọ́jọ́ tó yá àkèrè odò aláṣẹ mi ò wọ́n sí. Aláṣẹ mi la owó bàbá ń ṣe. Ó ní wọ́n ṣe kó bàjẹ́ òkú lè máa yọ. Aláṣẹ mi la. Ẹni náà tó ṣe kó bàjẹ́ o.
Ẹ jọ̀ọ́ mà, kí lorúkọ yín fún àwọn tó gbọ́ yín?
Ìmọ̀ràn mi dá mo sọ fún bàbá o.
Wọ́n sọ fún bàbá wa ni. Ẹ jọ̀ọ́, kí lẹ lè sọ ní ṣókí nípa ìyá wọn? Nípa bàbá wa. Bàbá dáadáa ni, a ti mọ̀ wọ́n ti pẹ́, a ti mọ̀ wọ́n tó fi ṣe 70, a ti mọ̀ wọ́n tó fi ṣe 80.
Ìbàbá mi dá mo sọ fún bàbá o.
Ọ̀rẹ́ mi,
Ìmọ̀ bá mi dá mo sọ fún bàbá o. Ó ní bàbá kò ráyè lọ́wọ́.
Kí ni nǹkan tó gbé yín débi bàbá?
Madam Fatima.
Ok, mummy, kí lẹ lè sọ nípa ìyá tí wọ́n ní olóògbé?
Paparazzi, wọ́n ti gbé e dání. Kò kí ṣe pé bẹ́ẹ̀ kò wọ́n máa fi ṣe arúgbó lójú tèmi o. Kẹ́ ẹ máa lọ, kẹ́ ẹ máa dá padà o. Ọlọ́run wà o. Ọlọ́run wà, bẹ́ẹ̀ bá lọ, bẹ́ẹ̀ bá dá padà, Ọlọ́run wà. Eléyìí ni màá fi recognize my brother from another mother, from another father. Ọmọ Olúwa. Bóyá ìkálẹ̀ wo wa, bóyá Bóyá ìkálẹ̀ wo wa, bóyá bóyá Ọmọ ìyẹn náà ni.
Ó ti yé mi bẹ́ẹ̀. Àdúrà fún àwọn tí wọ́n ṣe.
Màá pe Comrade Sunday Ogunleye, aka Jerry. Tí a máa pa iná ọlọ́lọ́ lórí ẹ̀kọ́, mò ń wo ojú mi yán. Mò ń wo ojú mi yán. Grace dà, Grace mo lọ wà.
Ọlọ́run jẹ́ kó jẹ́ kó fi ó ní wàá gbọ́ àdúrà mi. Wà fi ṣe ilé
Àwọn èèyàn yín, àwọn máa lè.
Kí ni nǹkan tó gbé yín débi?
Ẹnu mi ò gbà. Ẹ̀yin lẹ wí, ẹ̀yin wí. Wọ́n láwọn máa lè collection.
Ní ṣókí.
Ẹ̀yin dà, wọ́n yín dà.
Tó ṣẹlẹ̀ ní pé kọ́nà
Ó fi wọ́n jẹ́ pé àwọn nìkan lè wá lọ́wọ́ sáwà, wọ́n wà bí ẹ̀kọ́ rán. Ẹ̀kọ́ ń lọ bẹ́ẹ̀, ẹ̀kọ́ ń lọ bẹ́ẹ̀, ẹ̀kọ́ ń lọ bẹ́ẹ̀.
Kọ́nà ń ṣètọ́jú wọn. Wọ́n máa ṣe ní tẹ̀tẹ̀lé.
Ní báyìí.
So rest in peace, mother.
Gbogbo ìgbà tó tún bọ̀ bá ti mọ́, àwọn máa ìwọ́n nínú ọmọ ẹni aláàánú fún gbogbo gbogbo ìgbà tó tún bọ̀ bá ti mọ́, àwọn máa ìwọ́n nínú ọmọ ẹni náà lọ́rùn. Olórí olórí ẹni olórí oníṣe aláàánú fún gbogbo gbogbo ìgbà tó tún fún ọba tó kọ́ àwọn máa yìnbọn nínú ọkọ̀ wọ́n mọ̀ ní ẹni tá a lọ rán aláàánú fún gbogbo. Olórí oníṣe oníṣe nítorí òní ìmọ̀ olórí rírí ayaba aláàfin olórí onídàbí orí láti kékeré lójú mọ̀ nípa ọmọ. Olórí oníṣẹ́ yìí oníṣẹ́ ayaba aláàfin láti kékeré lójú mọ̀ nípa ọmọ.
Ṣé pásítọ̀ wọ yìí náà lára ọmọdé náà ni? Ṣé ẹni kó tàṣírí pásítọ̀? Pásítọ̀ dẹ̀ yẹ ó dẹ̀ máa ń píríṣì pé ẹ̀ má ta ṣúọ́ bẹ́ẹ̀tì. Ṣùgbọ́n nígbà tí màmá náà dé, tí màmá náà sọ wípé báyìí ni ó fún màmá ládùúrà. Nígbà tí màmá máa táṣírí.
Àwọn ọ̀gá ṣe bẹ́ẹ̀ wọ́n ọkọ̀ òsì jẹ́ ilé Àwọn ọ̀gá ṣe wọ́n ẹbí wọ́n ọkọ̀ sọ̀rọ̀ ìyànjú. Ọmọ ìjọ mímọ́. Ìyàwó méje àwọn ẹyẹ àwọn ẹyẹ. Nítorí ìgbà tó bá mi wà lẹ̀ ìwọ lọ́pọ̀lọpọ̀.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ó ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ah, ọmọ yìí èrò ní ò dá. Ọmọdé kò ṣe é pọmọ tí ó máa fún lóyún ni lẹ́rọ̀ ló máa fún lóyún ẹ̀kọ́ máa wò pé ní kíkọ́ ló ti wá ọmọ ní tètè sọ̀rọ̀ nígbà tó máa fi jáde báyìí Osama bin Laden ló fún lóyún.
Ọmọ rẹ̀ á gbẹ̀yìn àwa náà.
À ń retí Mr. Ọmọṣọlá.
Ọlọ́run á fọ̀run kẹ́ màmá.
Gbogbo swag tí Ọláolúwa Praise ju yẹn àdìgbádùn yìí lọ́wọ́. Máa wo. Ọba ògo. Ìgbà tó ń tà mí, ẹ rò pé mi ò lè kọrin, mo máa lè kọrin. Ẹ̀yin ẹ pè mí lọ́jọ́ kan tẹ́ ẹ rí i pé mo kọ kísà, mo ń kọrin ní Pasuma gan. Mo kọrin, mo kọrin, ah, ìwọ máa, ojú yín ló.
Ẹnikẹ́ni tí ìwọ máa ṣàánú fún láyé yòówù olówó. Ọba òkè ṣàánú mi o. Ṣàánú mi. Ọba òkè jọ̀wọ́ ṣàánú mi o. Láyé mo wá òwò ọba. Ẹnikẹ́ni tí ìwọ máa ṣàánú fún láyé yòówù. Ẹnikẹ́ni tí ìwọ máa ṣàánú fún láyé yòówù. Àwọn ọmọ òkè ṣàánú mi o. Àwọn òkè ṣàánú mi.
Ẹ bá mi ṣètọ́jú títí náà.
Àlájọ̀ kò súnmọ́ lọ ọgbọ́n nínú mi. Onímú ó máa pàṣẹ láti rántí